Obìnrin, obìnrin lọ̀tá obìnrin. Ah ah, kí ló dé táwọn obìnrin jọ̀tá ara wa? Tó jẹ́ pé obìnrin ló máa ń ṣọ̀tá ara wọn. Bọ̀dá mi, ẹ lè fẹ́. Bọ̀dá mi, ẹ lè fẹ́. Ọmọbìnrin tẹ gbé sí wálé yẹn, ẹ lè fẹ́. Ó ti bímọ rí, ẹ lè fẹ́. Ẹ mọ nǹkan tó ń ṣe níbi tó ti ń bọ̀ ní, ẹ lè fẹ́. Kí ló ń ṣe níbi tó ti ń bọ̀? Tó jẹ́ pé àwọn obìnrin la jọ̀tá ara wa. Ṣé o mọ̀ bí ẹni tó máa táyé bọ̀dá ẹ̀ ṣe nìyẹn? Tẹ́nìkan bá da fáànù, ẹnìkan ló máa kó. Tẹ́nìkan bá sọ góòdù nù, ẹnìkan ló máa rí iye. Kí ló dé pé àwa obìnrin jẹ́ ọ̀tá ara wa? Obìnrin bímọ rí, ṣáàrùn ni? Ṣé àrùn ni kóbìnrin bímọ rí? Tó ní bọ̀dá ẹ̀ ò lè fẹ́. Bọ̀dá ẹ̀ ò lè fẹ́, ó ti bímọ rí, ó ti bímọ rí, ẹ lè fẹ́. Ṣé o mọ̀ bí ẹni tó máa tún ayé bọ̀dá ẹ̀, tó máa tún ìrìnàjò ayé bọ̀dá ẹ̀, tó máa tún ṣe nìyẹn? Kí ló dé tá jọ̀tá ara wa? Kí ló dé pé àwa obìnrin gangan lọ̀tá ara wa?